Búra pẹ̀lú orúkọ Ọlọ́run Ọba pé òun jẹ́ nǹkan tí òun ò jẹ́. So ìgbà tó wá padà wá yá, wá padà sábà lórí nǹkan yẹn pé òun dẹ̀ parọ́ látàrí pé kí ni òun búra pé nǹkan tóun ò jẹ́ lóun tó. Irú onítọ̀hún yẹn lẹ́yìn ìgbà tó ṣe táúbà yẹn, ṣé onítọ̀hún yẹn ṣó ní kàfàrà kan tó máa san, àbí tó bá ṣe táúbà yẹn náà ó ti parí nìyẹn?
Àná alhamdulilayi salatu wa salam ala rasulillah. Gbẹnikẹ́ni tó bá búra lórí nǹkan kan tó wá padà wá rí pé kóun ṣe nǹkan míì òun ló lóore fóun ju tó búra lọ, so yóò ṣe kàfàrà lórí ẹ̀. Tó ti yé, yóò ṣe kàfàrà. Kàfàrà tí ẹni yẹn tí yóò ṣe àkọ́kọ́, yóò tú okùn kúrò lọ́rùn ẹrú. Tí yóò bá rọrùn, àwa mú yóò ṣe, yóò fún èèyàn 10 láṣọ, yóò fún láṣọ wọ̀. Tí ó bá wá rọrùn, yóò wá gba àwẹ̀ fún ọjọ́ 3. Tó ti yé, yóò gba àwẹ̀ fún ọjọ́ 3. Nítorí ó ṣe nìyẹn. Tó bá ṣe tábà pé asàfùlà alámà àtúbù ilé wọlọ́mọ tó bá fún ẹ, kò tí tó, kò tí tó. Tó dá sí pé tá bá fẹ́ búra, ká wake up dáadáa. Ntí mùsùlùmí máa ń darí ahọ́n rẹ̀ ni, ahọ́n rẹ̀ kì í darí rẹ̀. Torí pé ahọ́n wa bóyá fúyẹ́ tó, ó lè múyàn, ó lè jẹ́ kí bí pààyàn, ó lè mú kíyàn gba àwẹ̀, ó lè múyàn kọlu òfin Ọlọ́run Ọba. Náà.
Èyí tí kò bá mọ̀ nǹkan tó yẹ pé kò mọ̀ pé nǹkan yẹn ò rí, kò mọ̀, ṣùgbọ́n tó wá padà yẹ òdodo wá padà wá hàn sí.
Kò mọ̀ báwo?
Bí onísìnyí wọ́n béèrè pé lágbájá nǹkan báyìí nítorí ṣe nílé, so wọ́n rò lọ́kọ̀ rẹ̀ pé òun kọ́ lòun ṣe. Ó tún wá ní pé àwa láìsí àlẹ́ mi kọ́ mo ṣe kínní ìṣèwà tó wá padà ayáta rẹ̀ balẹ̀, wọ́n pa ìpa ó tó mọ̀ ní mímọ̀ mo ṣe kínní yìí tó sì ti búra irú yìí nǹkan.
Naam, ó máa ṣe tán náà, ó máa ṣe tán náà, ó ti mọ̀ náà nù, ó gbàgbé ni. Ntí ẹ̀sìn kìí kókó mọ̀, ó gbàgbé, ó mọ̀ tẹ́lẹ̀ àbí ó gbàgbé, ntí yóò ṣe ìtanràn léraléra náà ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Number 2. Ah, àfẹ́gbálábẹ́ ọbí tá lọ jìnnà. Number 2.
Ìdájọ́ tó wà fún àwọn tó máa ń kọrin àtàwọn tó ń gbọ́.
Tó máa ń
Máa ń kọrin àtẹni àtẹni tó ń gbọ́.
àwọn tó máa ń kọrin Ẹ́ àwọn tó ń kọrin àtàwọn tó ń gbọ́. Ok, àwọn tó ń kọ orin àtàwọn tó ń gbọ́, àwọn méjèèjì irinṣẹ́ èṣù òun ni wọ́n fi ń ṣeré. Tó ti yé, orin àti mọ ohun tó ń sọ kì í ṣe orin kéwú, ìyẹn ni orin àlùjànnú, bí orin Pasuma, Obesere, Ajálóyún, ògbé bẹ́bẹ̀, orin àlùjànnú làwọn yẹn mùsùlùmí yìí gbọ́. Tó yẹ pé orin kéwú ni, kò sí láì fi mẹ́ẹ̀ kíyàn kọ́, kò sí láì fi mẹ́ẹ̀ kíyàn gbọ́. Ló gbà tí ẹni bá fi ìlú àti ijó pàdé ẹ̀ ti yé. So orin àmì kan ní táà fi máa mọ mùnáfìkì. Gbẹnikẹ́ni tó bá ń gbọ́ ni mùnáfìkì ni. Bákan náà ó sì máa pa làákàyè, máa pa làákàyè gan-an. Ìní dá sí pé gbẹnikẹ́ni tí ṣètọ́ni bá jókòó tì láti máa kọrin àbí láti máa gbọ́ orin, oní máa ń gbọ́ náà ló máa kọrin. Ntí irú èèyàn bẹ́ẹ̀ láìsí méjì àti ha Kùránì àti ha àdìsí yóò ní lára, tó pé làákàyè yóò ti pa ọ̀pọ̀lọpọ̀ làákàyè mọ́ lára. Ntí ẹ lè rí olórin kan, ah, olórin yẹn ó gúdù gan fat, ibi tó wà orin dé, kódà ó gba àwọn Bukhari yẹn, àwọn àdìsí ó máa ń kàṣeré ni, Kùránì ó jókòó irọ́. Ntí àwọn afáwọn ọmọ sábà máa ń sọ pé orin tẹ́ ẹ rí yẹn òkùnkùn ni, Alukurani ìmọ́lẹ̀ ni, orin tẹ́ ẹ rí yẹn omi ni, Alukurani omi ni, orin sì ni iná ni. Njóró ni kí iná àti omi kó pàdé láyé kan náà? Wọn ni la yamtali'u fi jawfi wahidin Qur'anun wala musiqa. Music àti Quran kò ní wọ́n papọ̀, pé the same person tó ń kọ music náà ló ń kọ Alukurani ara ẹ ó sì wọ́n láti gbogbo àwọn tó ti máa ń kọ fún fi Kurani kọ ni ìkọ́ kúkọ ní máa ń kọ. Kò lè fún àlá wàdú àlá, kò lè fún àlá, ìkọ́ kúkọ ni ó mọ̀ kọ ntẹ́sìn. So kò lè jọra wọn, kò lè jọra wọn ntẹ́sìn. Lára tó lọ́n fi dáàbò bo Alukurani yẹn yẹn wàtánà sanata náà bí nǹkan Alukurani nílùú Maka, àwọn kèfèrí wọn ló ń kọrin ni, torí oyin làwọn máa ń gbọ́ orin náà sì mọ̀ bẹ́ẹ̀ pé ah, orin ló mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ok, àmọ́ kìí ṣe orin tó túmọ̀ sí pé bá náà gan bá mọ orin gan tẹ́lẹ̀ gan, kò ní ìrọ̀ lọ́rùn àti kọrin nígbà Kùránì ti dé tó ti yé. So ní ṣókí, orin àìgbọ́ ìwà ẹ̀ṣẹ̀ ni, ìwà ẹ̀ṣẹ̀ ni. Òní ká máa gbọ́ orin. Ẹ̀ sì rí tí a bá sì lè gbọ́ orin, ẹni bá máa ń gbọ́ orin, ẹ lọ wò wọ́n dáadáa. Gbogbo àwọn tó máa ń gbọ́ orin, àbáwọn tó máa ń jọ́ orin, àbáwọn tó máa ń kọ orin, gbogbo ohun tó jẹ́ irinṣẹ́ èṣù yòókù, irinṣẹ́ ṣètọ́nì yòókù, ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti ṣe. Tábà ṣàkíkọ̀ nísìnyí, àwọn alùsùn náà ṣàkíkọ̀, mùsùlùmí ṣàkíkọ̀, ajẹun, oníkàlùkù jẹun, agbọ́wàsí inú àwọn ọmọ lọ́lé. Ṣùgbọ́n tá gbọ́dọ̀ tí wọ́n ní tán jẹ ní báyìí má dé fi sí báyìí gbàgbàgbàgbà, wọ́n dìde báyìí kàn rí ni ọ̀nà kan dìde akàn balẹ̀ rí dẹ̀dẹ̀ wá ti jó báyìí, ẹ kàn rí nẹ́ẹ̀sì báyìí, ìgò ọtí wọ́n ti ń gbà gbẹ́ngbẹ́yìn, ẹ kàn rí wọ́n ti ń jùgò, wọ́n ti ń jùgò nínú, wọ́n ti ń jó. Gbogbo ẹni bá sì ń gbọ́ orin sì ní wọ́n ní tìjú, ìṣesí wọn máa ń jọ ìṣesí wèrè, ìdajì wèrè, 50% nínú madness orin ó fún yàn láì sanwó. Ẹ mẹ́wàá àwọn tó máa ń kọ ni àbáwọn tó ń jó ni, ẹ kàn rí wọn, ah, orí ìwò wa pé ni, ṣé gbogbo dọ́là àwọn ọgbẹ̀ wọn, ṣé orin yóò kàn wọ́n dúró ah ní pàtí mẹ́kàn máa lómi àgbàlagbà yóò wá múra kẹ́kẹ́kẹ́ bẹ́ẹ̀ ni pé yóò gbowó. Ó ti gbé ìtìjú kúrò lára èèyàn ntí so lára burú ẹ̀ nìyẹn. Number one ọ̀dọ̀ àwọn obìnrin. Wa alaikum salam. Ta ló tẹ ta inú àwọn ádámọ̀ Oòduà bẹ́ẹ̀ ẹ̀kọ́ ẹgbẹ́ ntọ́ sọ fún yàn ní back to sender yẹn ó sọ fún bẹ́ẹ̀ back to sender tó ti yé. So back to sender, èèyàn ò dé kèfèrí tó ti yé. Ọkọ yàn pé wọ́n sọ pé ah, kèfèrí ẹ, wọ́n ní Ifá ń bẹ nínú Fatia ń tó sọ nìyẹn. Ó wá bí ẹ ó yá, dash ń bẹ nínú Fatia Ifá tó ti yé. So because n tó sọ fún yẹn nìyẹn sọ fún padà tẹ́sìn àdé kèfèrí látàrí àdé kèfèrí tó ti yé. Lásìkò náà Al-Qur'an Karim, ọlọ́ba Allah subhanahu wa ta'ala máa ń fún wa ní ọ̀rọ̀ àwọn kèfèrí kejì pé kálẹ̀ balẹ̀ di kèfèrí kọ́ ní tẹ́sìn Ọlọ́run sọ bọ́n yẹn jẹ́ fún wa ni. So tẹ́ni ẹ̀ náà bá bí wá pé bóni n tó sọ fún wa yẹn náà lásọ fún padà ní tẹ́sìn. So hákìlì kúfùrù ó yàtọ̀ sí kọ́ ìlì kúfùrù àbí fáìlì kúfùrù. Ẹn tó mọ́rọ̀ kèfèrí wá gẹ́gẹ́ bí kèfèrí ṣe sọ̀rọ̀ ẹ̀, ó yàtọ̀ sí ẹni tó dá sí pé ó ṣe kèfèrí àbẹ́ni tí ó ń sọ ọ̀rọ̀ kèfèrí tó ti yé. Ṣùgbọ́n kò wáyé pé káwọn náà wá fi kọ́ yẹn o pé à nínú ẹ̀záàmù títí wa ẹ̀ ń tán fi kọ́ wa nìyí nígbà tó ń kọ́ wa, so èmi náà fi ń kọ́ ẹ nísìnyí gẹ́gẹ́ bí àwọn gbọ́dọ̀ fi kọ́ yàn tí ṣùgbọ́n tó ń bá bí wa ní tó Brian ká sọ fún padà, back to sender nam kò sí lábẹ́. Number 3 lọ́dọ̀ àwọn ọkùnrin. Àdíkìrù ìtumọ̀ ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ tí ó bí ìtumọ̀ tó pọ̀ nínú ẹ̀sìn Islam. Tó máa ní àdíkìrù, ìtumọ̀ ìrántí, zakara ó rántí, yẹ́kùrú díkìrù ìrántí, nítorí pé ní díkìrù òun nìyẹn àdíkìrì. Bóde ẹ̀já sí wípé ó fẹ́ Alukur'an ìrántí náà ni, sunna ìrántí ni, ẹ̀sìn Islam ìrántí ni fún àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó ti yé, wáàsí ìrántí ni fún ọkàn. So ìtumọ̀ ẹ̀ wá pọ̀ ní ti yé. Lábẹ́ àdíkìrù òun náà ni ká mú àwọn gbólóhùn kan wá léyìí tá a fi ń gbọ́ lọ́run tóbi, tá a fi ń fọ lọ́run bá mọ́, bí subhanallah, Alhamdulillah, la ilaha illallah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Díkìrù ni wọ́n. Ṣùgbọ́n kì í ṣe àdíkìrì ẹni àwọn tó ń pọ́n fẹ́ ṣe nǹkan ní wọn ni ya azakiri azakiri una azakirat jésì níbi àkíkọ̀ wa ìkómọ tàbí ẹ̀kọ́ mọ azakiru shakirudin olùmọ̀ṣẹ́ azakiru àti fauziya azakira jésì ìranu nìyẹn. Wọn ni sọ́lé àlá Muhammad àti ìsìlábẹ́ ìjọba ẹ̀sìn Islam ni Àwọn tó yẹ kó mọ̀ nà wọ́n á pọ̀. Irú yẹn kò sí ní ẹ̀sìn Islam rárá. Then àdíkiri pa kórajọ la ilaha illallah la ilaha illallah ana ma la yẹn náà kì í ṣe lára ẹ̀sìn Islam. Tó ti yé, kò sí yẹn ní ẹ̀sìn Islam rárá. Jason then alẹ́mí wa sọ pé kí ló lè ń bẹ̀? À ń ṣe àlùmọ́, à ń ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ́ta ní pé zikiru jamayi, zikiru jamayi aka subhanallah subhanallah walhamdulillah walhamdulillah, báwọn ó ti yé àwọn tó máa ń ṣe àti mọ̀ wọn. So yẹn náà kì í ṣe àrẹ̀sìn Islam, ẹ̀rẹ̀sìn Islam. Wọ́n ní à ń kí ló bí zikiru ni wọ́n máa kó ti àwọn hadith tó dá sí pé wọ́n àwọn hadith lálàáfíà, ṣùgbọ́n hadith yóò sọ tó ń sọ. Wọ́n lè ní àwọn mọ̀lẹ́kà kan, Ọlọ́run bá sẹ́ni wọn sílẹ̀ pé bọ̀tọ́ wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní kílẹ̀ báwọn ẹrú mi tí wọ́n ṣe á bá wọn tí wọ́n ṣe ìrántí wọ Ọlọ́run. Ìbéèrè nìyí pé irú èyí tẹ́yìn ṣe tẹ́yìn ṣe àsìbúnà àsìbúnà la wà ní màlúwà tẹ́yìn ṣe papọ̀ yẹn, ǹjẹ́ àwọn sàbẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ ànábì máa ń kún wọn máa ń ṣe bẹ́ẹ̀? Tẹ́ bá ti lè rí bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, adásí pé ìtumọ̀ nítàdísì yẹn túmọ̀ sí ni ẹ kò sí bẹ́ẹ̀. So zikiru láyé ànábì sallallahu alaihi wasallam, tí wọ́n fẹ́ ṣe zikiru pẹ̀lú alukur'an, ẹnì kan máa kà, àwọn yòókù mọ̀ gbọ́ ni, ẹnì kan máa ṣe wáàsí, àwọn yòókù mọ̀ gbọ́. Gbogbo àbá ṣe wà ní sọ ọ̀yá everybody ẹ máa ṣe wáàsí, ẹ máa gbọ́ wáàsí dédé, èmi ṣe wáàsí fúnra mi, ilé ṣe wáàsí, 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 wáàsí. Tó bá làákà yìí, ṣùgbọ́n ìtàn ṣe zikiru ni, ẹnìkan ṣe wáàsí, àwọn kan gbọ́. Bẹ́ẹ̀ náà ni kùránì náà, ẹnìkan kó dìde kó mọ ka kùránì fún wa, káyọ̀ kó sì mọ gbọ́, ìyẹn náà wà tó ti yé. Bákan náà, ok, kóníkàlùkù ka kùránì títí ẹ̀, kóníkàlùkù máa ka títí ẹ̀, kóníkàlùkù ka títí ẹ̀, kóníkàlùkù máa ṣàṣkárù títí ẹ̀, ẹ̀hẹ́n, ìyẹn náà wà. Mo wá ní pé gẹ́gẹ́ subhanallah subhanallah Alhamdulillah Alhamdulillah, ìyẹn bídíà nìyẹn láìsí ìméjì níbẹ̀. So àwọn sàábé máa ń ná àwọn orú àwọn ìtàn máa ń ṣe bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí Abdullahi ibn Umar, ìmáa ń ná àwọn pọ̀pá jáde ni. So yẹn ò sí nínú sunnah Nabi sallallahu alaihi wasallam. Number 4. Naam. Naam. Méje ló wà, ilẹ̀ kìí ṣe méje. Ẹni yẹn ń sọ ìsọkúsọ, ń sọ ìsọkúsọ. Ntí náà Kùránì tí Kùránì fi ń lẹ̀ nìyẹn. As-samawati sab'u wal ardun. Ìjọ ìyá wọn yẹn nìyí pé al-ardu, ilẹ̀, àwọn orúkọ kan bẹ nílẹ̀ èdè Lárúbáwá tó dá sí pé tó bá wá ní ẹyọ, wọ́n á lò fún ẹyọ, a tún máa wá ní ẹyọ kan lò fún ọ̀pọ̀. Tó ti yé, tó máa lò ní singular, á túmọ̀ sí singular, ẹyọ kan. Tó máa tún lò ní singular náà, ó máa túmọ̀ sí kíni? Plural. Bí àpẹẹrẹ ní tíflù. Kí pé tíflù? Ọmọdé, ọmọdé kan. Ṣùgbọ́n tíflù náà, tíflù máa ń jẹ́ ọ̀pọ̀, wọ́n máa ń lò fún ọ̀pọ̀. Ọlọ́run bá lò ní Al-Qur'an Karim ní Suratu Nur, bàtọ́ lọ́ba sọ nípa àwọn tó dá sí pé wọ́n lẹ́tọ̀ọ́ ní sìn, wọ́n lẹ́tọ̀ọ́ láti lè rí ẹ̀ṣọ́ obìnrin. Ọlọ́run ní awi tífìlì, awi tífìlì kanáà àbẹ́ ọmọ kan, àní pẹ̀lú ọmọ kan. Ọlọ́run ní alladhina, kò ní alladhi. Àwọn ní kí ó fèsì yéésì awi tífìlì, tífìlì Ọlọ́run bá lò. Ọlọ́run ní awi atfalu alladhina, Ọlọ́run ní awi tífìlì, Ọlọ́run ní àwọn ọmọdé kanáà. Ọlọ́run ṣe á lo gbólóhùn ọ̀pọ̀ ń bẹ̀ yẹn. Tífìlì ẹyọ kan náà máa ń túmọ̀ sí kíni? Ọ̀pọ̀. So al-ardu, ilẹ̀, a máa túmọ̀ sí ẹyọ kan, a sì máa túmọ̀ sí ọ̀pọ̀. Naam, Anábì sallallahu alaihi wasallam yanjú ọ̀rọ̀ yìí nínú hadith. Nínú hadith wọ́n fi ń bẹ Ọlọ́run ọba, tó máa ń bẹ Ọlọ́run nínú ẹ̀, ń bẹ nínú ẹ̀ tán alábẹ́ sọ yìí pé as-samawati sab'u wal arduna sab'u, sánmà méje, ilẹ̀ méje, ìyẹn clear, ó clear gbogbo yanganyangan. Then kò sí kan náà àwọn àfa alùsùnà tí ó gbà pé ilẹ̀ ẹyọ kan ni, ilẹ̀ méje, sánmà méje òun ní bẹ. Ẹnìkan wá bá Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu, ó ní Abdullahi ibn Mas'ud ṣàlàyé fún mi. Pàtó máa sọ yìí pé nínú suratul Talaq, níbi ọwọ́ gbẹ̀yìn ẹ̀, last verse, yatanazzalu al-amru baynahun, ìyọwọ́ bẹ̀rẹ̀ yẹn Pé òun náà bá lòun dá sánmà méje. Allahu alladhi khalaqa sab'a samawat wa minal ardi mithlahun. Ọlọ́run bá lòun dá sánmà méje. Bákan náà méje irú rẹ̀ nínú ilẹ̀. Tó ti yé, méje irú rẹ̀ náà nínú ilẹ̀. Ọlọ́run lòun dá sánmà méje. Wa minal ardi nínú ilẹ̀ náà mithlahunna. Tó ti yé sí mélòó kí ni hunna bẹ̀yẹ? Méje náà ni. Sẹ́ni wàá bọ̀lọ̀ bá Abdullahi bin Mas'ud pé kábílẹ̀ bin Mas'ud ó lóun mọ bí sánmà ṣe jẹ́ méje, báwo ni ilẹ̀ ṣe jẹ́ méje. Abdullahi bin Mas'ud tó ń bá ní kóun ṣàlàyé fún ẹ, ó ní làkàfàrta wàá di kèfèrí tó ń bá ní kóun ṣàlàyé. Ṣùgbọ́n àsìkò yẹn náà fáwọn tó máa ń lò pé èèyàn kì í tọpinpin àwọn nǹkan míì tọ́lọ́run bọ̀ tó bá fọ́ sí wẹ́wẹ́ fún wa. So ní ṣókí, ẹni bá ń sọ yìí pé sánmà àbí ilẹ̀ kì í ṣe méje, tó wẹ́ pé ẹni tí nǹkan bá rújú fún ni kó farabalẹ̀ kó wọ́n ṣàlàyé fún un. Wọ́n lẹ́ni tó wẹ́ pé bá ń tako ọ̀rọ̀ Ọlọ́run bá ní pé no, gbàtí kọ́lá ti lè gbé sábò wá ayé eléyìí clear, tó bá tún wá fi ilẹ̀ náà ó súnmọ́ kẹ́ni yẹn kó mọ rìn ní etí bèbè kèfèrí, torí pé n tó clear dáadáa nínú ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala lọ́dọ̀ àwọn obìnrin. N tó dáa fún level wa ní kápátì tó ti ó bọ́ kèfèrí kò bọ́ kèfèrí kápátì, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ lẹ́nu ọ̀rọ̀ kèfèrí ni. Tó ti wá di kèfèrí àbí ó ti di kèfèrí, kápò òun tì ká máa bá tiwa lọ, tó ti yé, ká sì máa ṣàdúrà fún gbólóhùn tó ń sọ yẹn, gbólóhùn burúkú ni. Ntí nam àti Kìrìsìtẹ́nì àti Islam ẹ̀sìn kan la Johnson nílà káyè gan-an tí ì bá ṣe wèrè àwọn kò yàtọ̀ síra wọn. Ntí sìn ntí àwọn èlò ṣọ́ọ̀ṣì, àwọn lọ ṣọ́ọ̀ṣì, àwọn èyí jójó wèrè, àwọn jójó wèrè. Ntí sìn àwọn kọrin ẹ̀sìn, àwọn èyí kọrin ẹ̀sìn, bó ló ṣe wá jọra wọn? Ntí tó bá gbà lérò pẹ̀lú pẹ́sìn Islam kan náà lọ́wọ́ bá fún wa, tọ́pẹ́ Islam tó lọ́wọ́ wá fún wa ni àwọn ti dabarú ọ̀pọ̀lọpọ̀, àwọn ò dabarú, àwọn yapa, àwọn ò yapa. So ti so àwọn tó máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ lọ wò wọ́n dáadáa, ẹ lọ wò wọ́n dáadáa. Tó bá yẹ kó bìnrin ni tó ti lọ́kọ, ntí tó ti lọ́kọ, kèfèrí ni láti lẹ̀, tó ti yé sìn. Tó yẹ pọ́kùnrin ni tó ti níyàwó ńlé, kèfèrí ló fẹ́. Ní sìn ó di méjì. Tó bá tún wá lọ wò tẹ́ ń jẹ́ pé kò bá ti lọ́kọ ni, tí ó ti lọ́kọ ni, báyìí lára àwọn tó lọ léèwé tó dé, àwọn tó lọ sí léèwé tó dé, gbogbo àwọn ọmọ wa lóbìnrin tó ń kọ́ṣẹ́, tó ń kọ́ télọ̀, tó ń kọ́, tó ń tajà, tó ń tata, pé ìsọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn. Àbẹ́yìn gbọ́ rí pé ẹnìkan staruka kan àkìní kan kò lọ léèwé tó sì jẹ́ mùsùlùmí, kó a máa sọ pé àti kìsẹ́ ẹ̀ nígbọ́ ọmọ pé ẹ̀tọ́ wà láàmì, ṣùgbọ́n tó ti lọ sí léèwé tó ti dé, wọ́n ti kó ìròrí Mùtẹ́sílà fún wọn láì mọ̀. Wọn ní pé Mùtẹ́sílà tètè sí Shoprite ni wọ́n pè fún wọn, wọ́n sì mọ̀ ẹ́ jẹ́ lọ́tí máa ń ká àgbákò yẹn nìyẹn. So ẹ̀sìn wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀nà ni lakum dinukum waliya din. Àwọn gan mọ̀, Kírísítẹ́nì gan mọ̀ pé kìí ṣe àgànná ẹ̀rẹ̀ nígbọ́ lẹ́nu Kírísítẹ́nì pé bákan lẹ̀sìn jọ ẹ̀ nígbọ́, ẹ̀ nígbọ́. Wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ ní ẹ̀yin mùsùlùmí, bẹ́ẹ̀ bá gba Jésù ní Olúwa yín àti olùgbàlà yín, ọ̀run àpáàdì lẹ́wọ̀. Àwọn ò sọ bẹ́ẹ̀ tó ti sìn. Àwọn tó dẹ̀ sọ pé bẹ́ẹ̀ náà bá gba Muhammad gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ gbẹ̀yìn, já nẹ́mọ̀ lẹ́wọ̀. So bóyá ṣe wá jọra wọn dẹ́sìn kò jọra wọn tó láì ṣe méjì. Ọ̀rọ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ tí ó dáa, ṣùgbọ́n ṣẹ́ni ẹjọ́ ti di kèfèrí àbí ó ti di kèfèrí, ẹjá pọ̀rọ̀, ẹjá fòun tìṣẹ́gbẹ̀ kan ká máa bá láìfì tù wá lọ. Ìyẹn làwọn òfin nísinmi. Ìbéèrè kan wá níbẹ̀ láti ọ̀dọ̀ àwọn ẹni tó kọ́, wọ́n ní ká ṣàlàyé nípa kọ́sírù, ìrun kọ́sírù. Ọ̀rọ̀ tó fẹ̀jú ni, ṣùgbọ́n ní ṣókí fáǹfààní, ìrun kọ́sírù òun náà ń pè ní ìrun arìnrìnàjò. Kò sẹ́ni tó láǹfààní àti dín irun kù àfi arìnrìnàjò. Kò sì sí tó lè ṣèyàn tí ó mú yàn dín irun kù àfi arìnrìnàjò. So lára tó jẹ́ ẹ̀kọ́ àbí àǹfààní fárìnrìnàjò òní kó dín irun kù. Nam irun olóko mẹ́rin yóò dínkù sí méjì, irun olóko méjì yóò kì bẹ́ẹ̀, olóko mẹ́ta yóò kì bẹ́ẹ̀. Títí arìnrìnàjò náà sì ní kò ní dínrùn kù àyàfìgbà tí ó bá tó kúrò. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n ìrun tó bá bá nígbà tó ti kúrò ní ìlú tó ti fẹ́ dín nílùú tó ti fẹ́ rìnrìn àjò kúrò, so irú arìnrìn àjò bẹ́ẹ̀, irú ẹni yẹ ìrun tó bá bá mẹ́ yóò kí pé ni o. So tó bá bá nílé àjò, òun ni ó dínkù. So ní ṣókí, ẹ̀rí kádìnù kù sí nìyí, nítorí ní pé ọ̀ràn yẹn ni kádìnù kù, nítorí òun ni pé ọ̀ràn tó bá nàbí sallallahu alaihi wasallam, anábì kì í kí irun pé gbogbo ìgbà kí ìgbà tó bá ti wà ní orí ìrìn àjò. Wa astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullah.